Lọ́jọ́ ìbí ìjókè o, ọlọ́jọ́ ìbí ìjókè o, ewéré kó dá wa lóhùn. Ah, Ọlọ́run ṣé o, ojú máa yọ̀ mọ́ mi lónìí báyìí. Ah, ìrìn àjò báyìí lónìí, bó láṣẹ rìn báyìí, bó láṣẹ bẹ̀rẹ̀ sí rìn.
MC Wise, MC Wise, farabalẹ̀.
Eh?
Níbo ló lọ tó kó adìyẹ tó gbé báàgì tó dirun lérí báyìí?
Sórí tí mo ṣe ń bẹ́ sọ̀rọ̀ báyìí báyìí báyìí, Moses Adébóyè, bàbá Àjẹ̀bú, olóńrán mi ń ṣẹ́ sí London torí àbúrò ẹ̀ tó sọjọ́ ìbí lónìí.
Wá, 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 MC Wise.
Kí ló dé gan? Kí ló dé gan? Kí ló dé gan?
Farabalẹ̀, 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 farabalẹ̀. Nígbà tó múra bẹ́ẹ̀ ni tí ó dìdì ní báyìí, ìwọ náà ó gbé báàgì, ó tún kó adìyẹ, ó tún wá dirun, ló sì lọ sí London jọ.
Sórí, jẹ́ kí n sọ fún ẹ báyìí báyìí báyìí, sórí adìyẹ tó wà lọ́wọ́ mi, ọdún tó kọjá ni ẹ̀gbọ́n ẹ̀ Moses, bàbá Ìjẹ̀bú, ti ń sin adìyẹ yìí. Ó wá ní òun fẹ́ fi present àbúrò òun lọ́jọ́ òní, ó ní kí n lọ fún London, ibẹ̀ mo dẹ̀ lọ tí mo
Ó yá, wá, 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 padà. Túdúró, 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 túdúró.
Irú adánidógún olúbùsẹ̀ wọlé, kí ló ṣẹlẹ̀ gẹ́ báyìí gan?
Báwo lè ṣe wá fẹ́ dé London? Báwo lè ṣe wá fẹ́ dé London?
Fìyẹ́lẹ̀. Màá débẹ̀. Tí mo ṣe ń bẹ lọ báyìí, mò ń lọ sí gáràjì, ń fẹ́ lọ wá mọ́tò tí máa wọ̀ di London ni, torí pé èèyàn ńlá, ọmọ ológo, ọmọ alálùbáríkà, Mama Richmond, Mama Anjola tó sọjọ́ ìbí lónìí, ìdí ẹ̀rí tí mo ṣe ń lọ nìyẹn. Fìyẹ́lẹ̀, tí mo ṣe lọ níbẹ̀ kò kẹ́ ẹ́. Ọmọ ẹ̀dá rí ìbéèrè yẹn béèrè sá. Báwo ṣe fẹ́ di London náà tí ò sí train, tí ò sí mọ́tò? Mo ti fẹ́ rí ẹ̀dùn sórí mi yí gan ni, mo ti fẹ́ rí mọ́tò wọ̀. Jẹ́ kí màá kúrò adé London ní tí mo ṣe wà yìí, màá lo oògùn afẹ́rí àbí London. London yá! Ẹ gbà mí o, mo bá sí inú ọ̀dọ̀ rẹ. Ẹ gbà mí lórí ọjọ́ mi, ṣébi tí kinní burúkú gbé mi wá rè tí mo lọ sí London? Jẹ́ kí kúkú pé ọ̀gá, jẹ́ kí n gbọmọ lọ́jọ́, jẹ́ kí n gbọmọ lọ́jọ́ mi. Hello, Ọláwùmí ọmọ lọ́jọ́ mi, mọ́mí Àǹjọ́lá, mọ́mí Richmond, ẹ̀gbọ́n ẹ Moses Adébóyè ló rán mi sí ẹ. Mo dẹ̀ ń bọ̀ báyìí báyìí, kódà ó ní kí n fún ẹ ládìyẹ, ṣùgbọ́n ọ̀nà ti dé, mo ti ní problem o, wọ́n ti ṣe mí gan o. Ẹ jẹ́ ìṣàdúrà fún ọ, jẹ́ ìṣàdúrà fún ọ, màá débẹ̀ láìpẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Lónìí tó ń sọjọ́ bí rẹ kò ní yọjọ́ ìbànújẹ́, ikú ò ní pa ọ́, kẹ̀lẹ̀bẹ̀ kì í gbẹlẹ́nu mọ́là, owó ò ní tán lọ́wọ́ ẹ, òkè òkun tó wà wọn ò ní fi òkú ẹ ránṣẹ́ sílé, ó ò ní mọ kú ọkọ, ò ní mọ kú ọmọ, lágbára lọ́wọ́ Ọlọ́run, ayọ̀ ló máa dé. Ayé mi sá, kí ni màá ṣe báyìí o? Olùbàbá ẹ̀ ti burú sá, ó dẹ̀ gbà mí ní o, àbí kí tún gba ẹlẹ́ẹ̀kejì ní London yá. Ọ̀làwùmí o, ọ̀fẹ́.
Ẹlẹ́ẹ̀kejì wo, happy birthday to you, Wùmí. Mi ò ní lè wá. Long life and prosperity. Adìyẹ yìí màá fi ránṣẹ́ lórí íńtánẹ́ẹ̀tì.